Bàbá, mo wá dúpẹ́ fún dídá tẹ̀dá mi sí tèmi tọ́pẹ́. Orí mi sáré fọ́rẹ́ tẹ́ ṣe fún mi pọ̀ gan o. Bàbá, mo wá dúpẹ́ o fún dídá tẹ̀dá mi sí. Lé superior elder sister Bukola Akínbólú Síre. Ijó àpẹẹrẹ lẹ́sẹ̀ rẹ̀ fóore tí bàbá ṣe láyé rẹ̀ ó pọ̀ jọjọ. Bukola ló kọrin, ó kọrin ọpẹ́ sí ọ Èdùmàrè ọba ńlá. Mo wá dúpẹ́ o fún dídá tẹ̀dá mi sí. Ọmọ wọn lóńdó ẹ̀gí, ìkẹ́ nurse tó mọ ìlera ara. Màmá Olúwa tóbi lọ́ba, Olúwa tóbi lọ́ba sí ẹ. Màmá Ọlámídé, ọlá rẹ̀ ti dé. Máa jókòó máa yọ̀, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, bàbá dá ẹ sí. Happy birthday to you o. Mo ràn pẹ́ sẹ́nu Bùkọ́lá, oore tí bàbá ṣe fún ẹ pọ̀ gan o. Ẹ̀yin nìkan lọ́pẹ́ yẹ o. Happy birthday to you o, Bùkọ́lá. Ọmọ Akínbólú Síre. Ará ọ̀rẹ́ ń bá ẹ jó, ẹbí ń bá ẹ jó, wọ́n happy birthday to you. Kò fowó rọlá Ọ̀làdùnjoyè ń bá dúpẹ́, ó happy birthday to you. Èmi tèmi tọ́pẹ́ Olúṣesí sọ pé happy birthday to you.